Olúṣọlá Fádípẹ̀ Peter Fáàdì ló rán mi níṣẹ́. Ẹ dákun, ẹ jọ̀wọ́, ẹ tẹ́tí gbọ́. Iṣẹ́ tá a bá gbérán ni là á fi jẹ́ ní kété tá a bá ti débi tíṣẹ́ ń lọ. A kì í tijú níbi tá a fẹ́ jíṣẹ́ lòwe Yorùbá wí. Ẹni tó rán ni níṣẹ́ ń gangan là á bẹ̀rù. Omele àtìlù ó yá, ẹkẹ́rù wọkọ̀, ẹja forí lágódò orin. Mo ti ṣèbà fún gbogbo aṣíwájú láwùjọ pèdèpèdè, ohùn mi ò kúkú ní há. Ará iwájú, ẹ gbà mí, èrò ẹ̀yìn, ẹ jẹ́ ó yẹ mí. Mo ti dágódò orin. Èmi lò bùrọ̀ àgbèdègbẹ̀yọ̀, ọjọ́ pẹ́ tí mo ti ń fi orin ewì sọ́jìnlẹ̀ ọ̀rọ̀. Ọba mímọ́ fi gómìnà rere dùn wá nínú. Pọ̀lọpọ̀lọ pípé bá ṣe tán tó kúrò nípò, níbi tá a ti ń wíjọ́, tá a ti ń rora, adániwáyé àtúnfọlọ́pọlọ pípé ọmọ kẹwàá. Àrídùnnú onílàákàyè lọmọ Bàdàpọ̀ tí ń jẹ́ Abíọ́dún. Ẹjẹ́ á máa dúpẹ́ ni ní gbogbo ìpínlẹ̀ Ògùn. Ẹ̀dá ló ń sáré ibi tó rí máa dé ògbà kìràkìtà, ọmọ èèyàn ló ń kánjú. Ẹni tí ọba mímọ́ bá ti lù ló ń tẹ ipò, bó ti wo ogun ayé kó lè tó orí adébi tó kúkú ń lọ ni. Orí ló yan Abíọ́dún Dàpọ̀, ẹ lọ jòkó jẹ́. Ẹni tó bá jẹ́ alátakò kò má sọ̀rọ̀ ẹ̀gàn. Àjèjì ọwọ́ kan ò gbẹ́rù rebi kan, bèlè ntàsé kó dórí. Àgbájọ ọwọ́ la fi ń lu àyà, ẹyẹ ò sì ní í fi apá kan fò kó fo tiẹ̀ nírọ̀rùn. Òwe àgbà ní gbogbo wa la mọ̀ lọ́jọ́ tó pẹ́. Orí tó bá wa ṣe tó yan mọ́ bá Dàpọ̀ Abíọ́dún gẹ́gẹ́ bí gómìnà wa, orí náà ló fún wa ní igbákejì tó dáńtọ́, ẹnjìníà Naimot Aya Salako ọmọ Oyèdélé ni mò ń sọ̀rọ̀ kan. Ọpẹ́ ni wọ́n ń dún níwájú Olódùmarè ọba àṣẹ̀dá. Ìwòye ọdún kan rèé tí wọ́n gorí àlééfà ìjọba ìpínlẹ̀ Ògùn, ta ni ó ṣàìmọ̀ kó tọ́pẹ́? Nílé lóko, gbogbo ìpínlẹ̀ Ògùn ni wọ́n ń dúpẹ́ pé ẹ ṣeun. Wọ́n ní ìjọba ìpínlẹ̀ Ògùn kì í ṣohun àdánìkànṣe, ẹjọ́ ìgbà ìkíní fọwọ́ ti lé nílé lóko ní kájọ tí wọ́n lẹ́yìn. Gbogbo iye wa nílé ọmọ Olúwẹ̀hún, Òkè Ògùn títí lọ dé gbogbo Àwórì, ìjọba Dàpọ̀ ń dúpẹ́. Ẹ̀sọ́ è Rẹ́mọ tó fi dé gbogbo Ìjẹ̀bú lọ́kọ̀ọ̀kan, ẹ̀yin ọmọ báńtà, Ẹ̀gbá Ajíbódù, ọmọ agbòǹgbò àkàlà níwá lẹ́yìn láàrin gbùngbùn bámúbámú, adúpẹ́, ẹ ṣé gan-an ni. Ìjọba ò ní ṣàìṣe bó ti tọ́ bó ti yẹ, kí gbogbo wa ó ṣojúṣe òun àtiwà tó tọ́ fọjọ́ iwájú rere ìpínlẹ̀ Ògùn. Ẹ̀yin ẹ tiẹ̀ wò Dàpọ̀, bọ́ bá dáa bí ọ̀dà, ẹ ò ṣe jẹ́ ká bira wa. Àhesọ ọ̀rọ̀ àlùfàǹṣá tí wàá jẹ́ lẹ́nu wa nígboro lẹ̀ yìí. Ìjọba Dàpọ̀ òkúkú ní figbá kan bọ̀kan nínú, kí ló dé? Lágbájá ń ṣayé tiẹ̀ yìí kò pariwo, ṣebí káyé ó ti dáa ni. Ẹ̀yin màdàrú, ẹ jẹ́ lọ wábì kan jòkó sí jẹ́jẹ́. Gbogbo iṣẹ́ tó ti gbéṣe lọ́dún kan ń lèmi ó sọ̀rọ̀ kan. Ẹ jẹ́ ká torí ètò ìlera bẹ̀rẹ̀. Irinṣẹ́ ìgbàlódé ojúlówó tí wọ́n fowó ìjọba rà, èyí tí wọ́n kó sílé ìwòsàn ìjọba wọ̀nyí ń kọ́. Àwọn ibi tó yẹ ní títúnṣe nílé ìwòsàn ìjọba pátápátá ni wọ́n ń tún ṣe. Bọ́ bá jọ bí irọ́, ẹ dé General Hospital nílé ìwòsàn ìjọba Ìjàyè lábẹ́ Olúmọ, kárọ̀ra béèrè ọ̀rọ̀ ńbẹ̀. Iṣẹ́ tó ṣe nílé ẹ̀kọ́ kọ̀ọ̀kan, wọn ò ṣàìní wí fáyé, wọn polongo ẹ̀ sétí gbogbo òbílẹ̀jẹ́ kọ̀ọ̀kan tó ń fìgbà gbogbo sọ̀rọ̀ àbòsí lójú táyé. Lọ́jọ́ tó ti dé, ohun tó ń gbé ṣe a ò kúkú mọ̀. Gúndúngbẹ́lẹ̀ ṣe ẹni lójú àbínú ẹni. Ẹ̀yin náà ẹ wò ó, ilé ẹ̀kọ́ gíga ní Sango, Sango High School, kájíjọ wo ààyè tí wọ́n fi sí rí lọ́wọ́lọ́wọ́, kátúnjọ wá wo ààyè tó wà. Ẹ wo iṣẹ́ tó ṣe ní St Peter's Anglican School, Aké, Abẹ́òkúta. Ìjọba Dàpọ̀ ò dúró rárá. Talẹ́ni tó sọ pé kò ṣe nǹkan kan, ẹ ò sì ní kó wá wí. Bí wọ́n ṣe ń ṣiṣẹ́ nílé ẹ̀kọ́ àkọ́bẹ̀rẹ̀ ni wọ́n ń ṣiṣẹ́ ní ti gíga. Gbogbo àtúnṣe tí wọ́n ń ṣe nílé ẹ̀kọ́ wọ̀nyí ń kọ́, kí ni ká wá perú rẹ̀ lábẹ́ ètò. Ẹ wo Holy Prophet, ilé ìwé kan nísàlẹ̀ Ògùn. Iṣẹ́ tí wọ́n ń ṣe nílé ẹ̀kọ́ ń bẹ̀ gan kèrèmí kọ́, wọ́n tún ń ṣe, ó ṣe é wò yàtọ̀ sí tìgbà kan. Lásìkò ẹ̀rùn, àwọn ọmọ ò lè kàwé ní yàrá ìkàwé kó dúró lórí látara apá gbígbóná nínú ooru. Tó bá tún ti wá di àsìkò òjò tó yẹ kí wọ́n kàwé nífọ̀kànbalẹ̀, akẹ́kọ̀ọ́ àtolùkọ́ yóò kàn máa gbọ́n mi ni. Àwọn nǹkan wọ̀nyí níjọba Dàpọ̀ rí tó mójútó ní kété tó ti déjọba ìpínlẹ̀ Ògùn. Ẹ ò rí ìjọba rẹ̀ ò pé ọ̀rọ̀ àgbẹ̀ ní bíntín. Owó ribiribi tó fi dáwọn àgbẹ̀ lọ́lá ń kọ́, iṣẹ́ ojú ọ̀nà àtomi ẹ̀rọ, gbogbo ẹ̀ ló ń náwó lé lórí. Ó ń ṣiṣẹ́ lórí ètò ẹ̀kọ́, ó sì ṣe ti lera. Ẹni tó yẹ ká kí ni. Ẹ̀yin ẹ wo ọ̀rọ̀ àrùn tó wọ orílẹ̀-èdè wa gbọ̀nà ẹ̀bùrú yọ sí kó wá, kíákíá ni wọ́n ti ń kojú rẹ̀ láì bẹ́sùbẹ̀gbà.
Ó ń ṣiṣẹ́ gan-an ni o. Ìjọba Dàpọ̀ ń ṣiṣẹ́, ó ń fìgbà gbogbo ro tèèyàn, kì í fẹ́ kára ó ní wá nígboro ilẹ̀ yìí. Bọ́ bá tọ́ka wí, ìjọba àpapọ̀ ló ní ká séra wa mọ́lé nítorí kòrónà. Gbogbo wa la mọ bí Gọ́fìnà Abíọ́dún ṣe ṣe tiwa. Kò sí bá a ti ṣe fẹ́ ṣe orí kó má mì lọ́rọ̀ àwa èèyàn lọ́jọ́kọ́jọ́. Ẹni tó fẹ́ tẹ́ aráyé lọ́rùn yìí ó dòmùgọ̀ tó. Ẹ jẹ́ ká wo ohun tí wọ́n ń ṣe lójú ọ̀nà gbogbo, ká mọ ibi tí wọ́n bá ṣẹ́ dé gan-an. Iṣẹ́ tó ń ṣe lọ́wọ́lọ́wọ́ ní márosẹ̀ ojú pópónà tó wá láti Ṣàgámù sábẹ́òkúta, àhesọ ọ̀rọ̀ kọ́ rárá. Bí mo bá sọ pé wọ́n ń ṣiṣẹ́, ẹ lọ gbà bẹ́ẹ̀. Ohun tí mo rí ni mo kúkú ń sọ lẹ́nu. Láti Ìjẹ̀bú Òde, ẹ gba ọ̀nà Ẹ̀pẹ́, ká wo ohun tí wọ́n ń ṣe níbẹ̀ lójú ọ̀nà. Ṣàngó gbọ̀nà Òjòdú táwọn òṣìṣẹ́ ojú ọ̀nà ti sá kúrò tẹ́lẹ̀, ìjọba Dàpọ̀ ló ní kíákíá kí wọ́n padà sójú ọ̀nà. Afárá ni kí wọ́n máa báṣẹ́ lọ. Owó tí wọ́n ti gbà, bọ́ bá ṣe pòun ni òtò, kí wọ́n wá gbowó lọ́gán ni kí wọ́n padà sójú ọ̀nà. Ó ṣiṣẹ́ níjọjú nígboro Ọ̀tà, ọ̀nà tó lọ sí Navy, wọnú Ìkọ́là lọ sí Rí Power, padà wá sí Kọ́lá. Gbogbo ọ̀nà tó jẹ́ ti ìpínlẹ̀ Ògùn níbẹ̀ ni wọ́n tún ṣe. Ọmọ Bàdàpọ̀ tún fi gbogbo olùgbé lọ́kàn balẹ̀ póun ò ní wọlé rárá lórí ṣíṣe ọ̀nà ìpínlẹ̀ Ògùn. Tá a bá tún wá ń sọ ọ̀rọ̀ ààbò nílé lóko káàkiri, ààbò ní gbogbo ìpínlẹ̀ Ògùn wa ò mẹ́rí rárá. Igbó nílé ọ̀daràn, ọ̀daràn ò gbọ́dọ̀ wọ̀lú. Tọlọ́pàá ti sójà àti fìjìláńtẹ́ ló ra mọ́tò tó pọ̀ àtọ̀kadà fún kí wọ́n máa báṣẹ́ wọn lọ. Ẹ jẹ́ á ṣe túálè fún gómìnà wa, ọmọ Bàdàpọ̀ tí ń jẹ́ Abíọ́dún. Igba ọdún ọdún kan ní wàá dàgbà. Olúṣọlá ọmọ Fádípẹ̀ ló rán mi níṣẹ́ orin. Ìdòwú Adénẹ́kàn, mo ti fi ẹ̀sọ̀ ẹ̀sọ̀ jíṣẹ́ tó rán. Ire ni ká máa rí bára wa ṣe. Àmì àṣẹ aláṣẹ olùdarí Peter Fad Marble Dignity Works ni mò ń wí. Ayé ó yẹ wá, ẹ dákun, ẹ ṣàmì Èdùmàrè. A kì í ṣe é mọ̀ bí wọ́n bá bí ọ pé ta lọ́kọrin ewì kíní ìwọ ìbáwí ná. Ìdòwú Adénẹ́kàn lèmi ń jẹ́, òbúrò ni mí, agbẹ́dẹ́gbẹ́yọ̀ ọba nínú akọrin ewì, music ambassador ní tilé toko Nàìjíríà.